Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá pé a kú ọjọ́ méjì mẹ́ta kan, ọdẹ ọdún bí, a ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èní á sàn wá láṣẹ Èdùmàrè. Ọmọ wo ò ní ṣìrìn o, ọkọ wo ò ní ṣìrìn, bẹ́ẹ̀ ni àwa náà a ní ṣìrìn nínú ayé. Mo rí àwọn àtẹ̀jíṣẹ́ kan ni tí wọ́n fi sọ̀rọ̀ ẹnu. So mo wá fẹ́ play ẹ̀ kí gbogbo ayé gbọ́. Kẹ́ dẹ̀ lè pín káàkiri tí n bá ti upload ẹ̀, kó délé kó dóko. Ọmọ wo ò ní ṣìrìn o, a ní bọ́ sọ́wọ́ ayé o. Torí ò sásìkò fún mi. Bọ́rọ̀ náà ṣe lọ lélẹ̀.
Mi kú lọ nínú ara mi. Èyí tó sì yẹ kí n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Káwọn tí ó ṣàǹfààní ó lè ṣàǹfààní. Ẹni tí ó sì ní ṣàǹfààní, tá a ti kọ́ wípé ẹ. Mo fẹ́ sọ ìtàn ìgbésí ayé mi. Mo fẹ́ sọ àṣírí tó jẹ́ pé ní ń pa mí kú lọ báyìí. Orúkọ mi ni Esther. Mo jẹ́ ọmọ ọdún 39. Mo gbé ìlú kan tí a ń pè ní Douala ní Cameroon. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Èyí tó jẹ́ pé ń pa mí kú lọ nínú ara mi. Èyí tó sì yẹ kí n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ọkàn mi ó ti wúwo báyìí. Bóyá lẹ́yìn ìgbà tí mo bá tú àṣírí ni, bóyá màá tiẹ̀ jẹ́ rórun sùn. Mi sì ní máa gbọ́ ikú igbe ẹkún mọ́ ní ojú àlá mi. Bẹ́ẹ̀ rí. Èmi ẹ ṣe ẹni tí wọ́n pè tí àwọn èèyàn rò bí mi ni o. Ẹni tí wọ́n rò táwọn èèyàn rò mí sí. Nǹkan ni mo, ọkàn mi ó ti wúwo báyìí.
Kí ló ń ṣe kíní yìí? Ẹ má bínú.
Jẹ́wọ́ ní ojúmọmọ. Mo jẹ́ ẹni tí ń ṣe irun lọ́ṣọ̀ọ́, ẹni tí ń bá èèyàn di irun, èyí tí à ń pè ní beauty salon. Ṣùgbọ́n tí ó bá di òru, ẹ̀yà ọmọnìyàn ẹni mò ń ta o. Ẹ̀yà ọmọnìyàn tí èsì tó ń ṣiṣẹ́ lọ tí ètí òkú ni mò ń ta. Mo bẹ nínú àwọn èèyàn tí ó máa ń gbé àwọn ọmọ, tí ó máa ń gbé wọn kọjá sí orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni, mo máa ń jí ènìyàn. Àìmọye ìdílé ni mo ti pa lẹ́kùn. Mo ti ṣe ń tọ́jẹ́ wípé ẹ̀dá kò lè fi nǹkan mìíràn rọ́pò rẹ̀ mọ́ nínú ẹ̀yà ọmọ ànábì, nínú ẹ̀yà ọmọ ènìyàn. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú yìí ní nǹkan bí ọdún 5 sísìn. Nígbà tí òwò iṣẹ́ mi tí mo rí pé ó ń dojúrú, mo jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbèsè. Omi gbèsè sì fẹ́ máa gbé mi lọ. Ní ọjọ́ kan, ọmọbìnrin kan wá bá mi. Ó sì sọ fún mi pé à, tí mo máa máa mú, màá máa ní owó, màá máa rí owó gidi tí mo bá lè máa ṣe olùṣe ìwòsàn tí a máa gbé lọ sí òkè òkun. N tó wí yìí kò tiẹ̀ yé mi títí tó fi fi iṣẹ́ yìí tó fi fi ìdí rẹ̀ hàn mí. Ṣùgbọ́n báyìí, èmi gan tó ti wá jinlẹ̀ ju ọmọbìnrin náà lọ. Àwọn dókítà oníṣègùn, àwọn oníṣègùn òyìnbó gidi ni mò ń bá ṣiṣẹ́. Kì í ṣe àwọn quack o, kì í ṣe àwọn akọ́ṣẹ́mọṣẹ́ o. Àwọn tó lọ ilé ìwé rẹ̀ ni mò ń bá ṣiṣẹ́. Àwọn ọkùnrin tí mò ń wí, wọ́n ní ilé ìwòsàn ní ìlú bíi Bamenda, Yaoundé, even Bua, wọ́n wà níbẹ̀. Tó bá di ojúmọmọ, àwọn náà wọ kóòtù funfun iṣẹ́ dókítà. Ṣùgbọ́n tí ó bá di ní òru, wọ́n á gbé glove tó kún fún ẹ̀jẹ̀, wọ́n á gbé wọ̀. Àwọn wo ni a fojú sí lára? Òun náà ni àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún tí wọ́n rọ́wọ́ rọrí láwùjọ. Àwọn ọmọ òrukàn, àwọn ọmọbìnrin tó jẹ́ pé wọ́n ń fi ìyà jẹ tí ẹ sá kúrò nílé. Àwọn tó jẹ́ pé wọn ò níṣẹ́ lọ́kùnrin tí ẹ sì jẹ́ ọ̀dọ́. Kódà àwọn tí ń tọrọ owó lójú títì, àwọn tá a máa ń gbé ni. A ṣe bí èyí pé, a dọ̀gbọ́n bí èyí pé aláàánú la jẹ́. A fún wọn lóúnjẹ, a fún wọn nílé. Kódà ìgbà míì, a fún wọn ní iṣẹ́ tí ẹ ṣe iṣẹ́ òdodo nílùú òdì kejì. Iṣẹ́ tá a lè pè ní iṣẹ́ òjòrò irọ́, iṣẹ́ irọ́, á pé a wà fún wọn nílùú òdì kejì. Wọ́n á tẹ̀lé mi, wọ́n á sì máa rẹ́rìn-ín, wọ́n sì ní ìgbàgbọ́ nínú mi. Ṣùgbọ́n lílọ ni wọ́n lọ, wọn ò tún padà dé mọ́. Nínú yàrá kan tó jẹ́ wípé yàrá kọ́lọ́fín tá a lè pè ní yàrá àjàalẹ̀, èyí tó jìnnà sí hospital, níbẹ̀ ni iṣẹ́ abẹ tí máa ń wáyé. Kò sí àánú fún wọn. Kò sì sí òògùn kan tá kọ́kọ́ lò fún wọn kí wọ́n má bàa mọ ìnira tí a fẹ́ yọ nínú ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n á kígbe ra, wọ́n á kígbe ìrora. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kódà òmíì nínú wọn ò tí ẹ̀ ní jí sáyé, wọn ò tí ẹ̀ ní jí. Nígbà ó jẹ́ wípé nínú oúnjẹ tá a rò bá fi ṣe, tá a rò bá fi ṣe àwọn lóore, a ti kí nǹkan síbẹ̀. Kí là máa mú jáde lára wọn? Òun náà ni kíndìnrín, ẹ̀dọ̀, ọkàn, kódà ojú, ojú wọn àmọ́ yọ.
Ọmọ wo ò ní ṣìrìn.
Àwọn oríkèéríkèé ara tá a bá yọ, àwọn nǹkan tá a bá yọ, á wá tà wọ́n fún àwọn olówó tí ẹ jẹ́ ọmọ Cameroon tó jẹ́ wípé bóyá ọ̀kan nínú àwọn ìdílé wọn ó gbóná, ó ń ṣàìsàn. Èyí ni pé àwọn tó jẹ́ pé àìsàn ẹ̀dọ̀ ní í ṣe wọ́n, àbá àìsàn ọkàn, àbójú ní yọ wọ́n lẹ́nu, àbí tí kíndìnrín, á wá yọ tẹ̀tẹ̀ àwọn alààyè tí ń ṣiṣẹ́, á yọ, á tà á, á yọ.
Má ṣe.
Ṣùgbọ́n gbogbo ìgbà, a máa ń rí pé a gbé ránṣẹ́ sí orílẹ̀-èdè tá ń pè ní Europe àti Asia ni pẹ̀lú ọjà black market tá ń pè ní ọjà baranda. Àwọn àyà yìí, a rí wípé wọ́n sì tún wúlò lọ nínú ara láfi ṣe, a sì rí pé a tọ́jú wọn tí wọn ò fi ní kú títí tí wọn ò fi ti para ẹni tí wọ́n fẹ́ pààrọ̀ rẹ̀ sí. A wà gbé fò bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé àwọn náà ń gba owó ẹ̀yìn táwọn náà ń bẹ ní airport, èyí níbi tí bàálù ti ń, títí ń bà, títí ń fò. Báà náà sì ni àwọn tó jẹ́ custom, Wọn ti ẹ̀ ní wọ́n ti dá wa mọ̀, wọn ò ní yẹrù wa wò torí pé a sanwó gidi tààràtààrà fún wọn. Ẹ wá máa wò pé bó ni mò ń ṣe lè sùn pẹ̀lú ìwà ọ̀dájú yìí. N ò rọrùn sùn. Ọ̀kan nínú àwọn ọmọbìnrin kékeré kan, òun tiẹ̀ le jù fún mi. Orúkọ ọmọ yìí á máa jẹ́ Emily. Ọmọ yìí ò ju ọmọ ọdún 15 lọ. Mo sọ fún yín pé màá mú lọ sí ìlú kan tá ń pè ní Òde láti lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Nígbà tí ọmọ yìí gbọ́, ó kó mi mọ́ra, ó di mọ́ mi, ó sọ pé, "Ẹ ṣé àǹtí, Ọlọ́run máa bùkún yín lọ́pọ̀lọpọ̀." Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 2, ẹ̀rí tí mo ṣe fún Emily, nígbà tí mo yọ ohun tí mo fẹ́ yọ lára rẹ̀ tán, ẹ̀jẹ̀ rẹ̀ ni mo rí lórí tébùrù tó jẹ́ onírin tá tí mo ṣiṣẹ́ bí yìí. Ọkàn rẹ̀.